Àtùpà láìṣe gbọ́dọ̀ kú o, àtùpà láìṣe é gbọ́dọ̀ kú o, ọlọ́jọ́ ìbí òní o, é gbọ́dọ̀ kú o, àtùpà láìṣe é gbọ́dọ̀ kú o. Onílé ẹkú lè rọ̀nà ẹ̀rẹ̀ wẹ́wẹ́ bá ń kọ́ lọ́jọ́ ìbí tòní pópó ọdún àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Happy birthday to you o, Mrs. Yetunde Táyà Dòsùnmú ọlọ́pọ̀ ẹwà abẹ́yín funfun lábẹ́ inú ìyálọ́jà gbogbo bẹ́ńsì Ìkòròdú pátápátá Yétí bèbè jíwùmí àpọ́nbẹ́pọ̀rẹ́ arìngbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn ẹgbẹ́ òkúkú dùn táyà alákọ̀ọ́rí ẹni ni ò fẹ́ kí obìnrin wàwà wówó bí ẹni wólùbọ́ akọni tó táyà ṣe ẹni ọkùnrin kò lọ́nà tó sunkún relé tí ń pé bẹ́ẹ̀ yóò já ẹni a sì jálè ẹni pèrègùn ó ti mọ́dún èyí jẹ́ náà wàá ṣe tẹ̀mí ìtọkọtọmọ lágbára bàbá òkè. Yétúndé òkúkú wolúwọ ọba lóde kìnìún ńlá dé Èdùmàrè ló dirí ẹwà fákùkọ. Yétúndé ọlọ́jọ́ ìbí tòní dákun gbéra ńlẹ̀ òdìdí ojúmọ́ rẹ lómi òjòjò níṣògùn nílé àárọ̀ kókókó làárọ̀ tán lé. Ire o, Olúfúnmi Flourish ire lónìí orí mi àfìrì àgbékẹ́ ikọ́ mo tún ti dé bí mo ti ń dé ẹ máa dà òsì tí máa gbóhùn ẹnu mi. Ìjẹ̀bú Òde yá o, Yétúndé táyà ẹ̀yà Dòsùnmú mo fẹ́ lọ jèbìrìpò tó fẹ́lẹ́ pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí lágbolé àwọn bàbá tó bí ẹ lọ́mọ ṣe máa bọ̀ nígbà àgèdè. Ìwọ lọmọ Ìjẹ̀bú Òde ò, ọmọ ajagbalúra, ọmọ àfìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀, ọmọ alágẹmọ 16, ọmọ àgbàrá tó kọjá lójúde ọba tí ò kọ́ba, ìwọ lọmọ aṣọ̀tẹ̀ márùn, ọmọ ọ̀gbàgbà, ọmọ ọ̀gbàgbà, ọmọ ọ̀gbàgbà tó gbálé wọlé níjẹ̀bú Òde, ọmọ balógun dòdò ń dá wà, ọmọ kàkà bíríjà ọ̀tá ni wọ́n korí kìrìn àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Wọ́n ní bó bá wùn Jẹ̀bú àwọn ní ẹ̀ ní wíníwíní, bó bá wùn Jẹ̀bú àwọn ní ẹ̀ ní wìnìwìnì, bó bá sì tún wùn Jẹ̀bú afẹ́ ní ẹ̀yọ́kù sọdún agẹmọ, ìwọ lọmọ alágẹmọ àbíjọ́ wìnìwìnì. Yétúndé ọmọ olówó ìṣẹ̀ǹbáyé ní ọ o, ọmọ afíjù Jẹ̀bú tí ń fọkọ ẹ̀ dápẹ̀nà, ọmọ adìẹ bá lókun tán ara òrokùn ara òradìẹ, ọmọ mútọ́ ní ẹ̀yọ̀yọ̀ ń yọ̀ ọ̀yọ̀yọ̀ dákúmọ̀ yọ ọmọ ohun tí ń ṣe ni ò lè pẹ́ ni. Ìjẹ̀bú ọmọ aníhun tóyìnbó nílé òòṣà jẹ́ ń dàbí onílé yìí ni wọ́n ṣe ń pé kékeré Ìjẹ̀bú owó, àwọn àgbà Ìjẹ̀bú owó, ọkùnrin Ìjẹ̀bú owó, obìnrin Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, Yétúndé Ìjẹ̀bú owó, ìyálóde agbogbo bẹ́ńsì Ìjẹ̀bú owó, gbogbo ọ̀nà níjẹ̀bú fi ń wù mí máa bá Jẹ̀bú relé ọmọ alárẹ̀ o. Yétúndé aya wọn ní Kòròdú ọ̀gá, Ìkòròdú ọ̀gá ọmọ ọmọlẹ̀ afẹlẹ̀jà, ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ ẹ̀lúkú mẹ́ẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ aṣàlẹ̀ jẹjẹ bí ẹni tí òrò obìnrin rí bí ogún bí ọgbọ̀n, aya Ìkòròdú ń bẹ lágbàlá. Ẹ̀yin lọ́ọ́ máa kẹ́nu gbókẹ́rù òbèrò ọ̀nà, ọmọ Lísà Àjùá ni wọ́n korí kí n ra àwọn ọkọ̀ tó fẹ́ láya ńlẹ́ o, aya Ìkòròdú ọ̀gá. Wàá máa gbọ́ o, ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsà, ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ, bọ́dún bá ti dé pèrègún agbáwọ̀ tuntun wọ̀, ọdọọdún ní sápẹ́ńrúwé, ọdọọdún nìkan so lọ́gbọ̀nlọ́gbọ̀n, ọdún òní dé kọ́ mọ́bì ó má ga àtẹ, ọ̀pọ̀pá là bókè kókókó là bọ́jọ́, irọ́ ọkú ni wọ́n ń pa mádàkí nìkan ò ní ẹ̀ ṣe, lágbára Olúwa ọba òní fọdún èyí ṣàṣemọ́ àtẹ̀pẹ́lẹ̀ ẹsẹ̀ ń tẹ̀nà. Èmi Olúfúnmi Flourish ló ń kí ẹ wípé happy birthday to you.